Lọ́jọ́ Ajé ìyún ọjọ́ Monde tí í ṣe ọjọ́ 14 oṣù kẹwàá ọdún tá a wà yìí ní ìyàwó gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ ọ̀tún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn lásìkò yìí, ìyún Sẹ́nẹ́tọ̀ Adéwọ̀lú Rashidi Ládọjà, ìyún arábìnrin Tinúadé Ládọjà ló jáde láyé lẹ́ni ọdún 71, 71 years of age. Ṣùgbọ́n tó jẹ́ pé àṣírí ikú tó pa màmá náà ní àìsàn ráńpẹ́ tó ṣe é. Kódà ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá ìlà gbọ́ pé kinní náà ń bẹ̀rẹ̀ nígbà tí màmá náà tó jẹ́ kó dé mọ̀ pé òun kò mọ bó ṣe ń ṣe òun, ara òun sì ń ṣe bákan, tó sì jẹ́ pé lẹ́yìn tí wọ́n gbé lọ sí ilé ìwòsàn tó ti ń yàtọ̀ dáadáa láàrin ọjọ́ kan tó lò nílé ìwòsàn, ẹni màmá náà ló máa jáde láyé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọjọ́ 14, ìyẹn ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ pé arábìnrin Tinúadé Ládọjà kò sí nílé Ládọjà mọ́, ṣùgbọ́n wọ́n ti fẹ́ra wọn rí, bẹ́ẹ̀ ni wọ́n ti bímọ fúnra wọn. Alhaja Mutiat Ládọjà òun ni ìyàwó tó wà ní ilé Ládọjà báyìí, ìyẹn ọba Ládọjà. Ṣùgbọ́n arábìnrin Tinúadé Ládọjà òun náà ti jẹ́ ìyàwó ọba Ládọjà, bẹ́ẹ̀ ni wọ́n bímọ fúnra wọn. Ṣùgbọ́n òun kò ṣe ẹ̀sìn Islam tí ọba Ládọjà ń ṣe, ẹ̀sìn Kìrìsìtẹ́nì ló ń ṣe, ọmọ ìjọ Celestial sì ni. Kódà níbi tí ó ti jinlẹ̀ dé nínú ṣọ́ọ̀ṣì Celestial, ó wà ní ìgbìmọ̀ tó ga jùlọ nínú ìjọ Celestial, ìyẹn ìtàn pè ní Pastor in Council, bẹ́ẹ̀ Pastor in Council of the Celestial Church of Christ, CCC. Kódà nínú ìjọ tí ó ń lọ tí wọ́n ń pè ní Celestial Church of Christ, Ìkẹjà Parish One Cathedral ní ìpínlẹ̀ Èkó, ògúnná gbòǹgbò ní níbẹ̀, tó sì jẹ́ pé àwọn ìjọ náà gan ló kéde kéde ikú ẹ̀ síta lọ́jọ́ Monday ìyún ọ̀sẹ̀ tá a wà yìí. Níṣe ni àwọn ọmọ ìjọ Celestial ní Nàìjíríà àti káàkiri àgbáyé ni wọ́n ń ṣèdárò Tinúadé Ládọjà tó ṣayẹyẹ ọjọ́ ìbí ọdún 71, 71 years nínú oṣù kẹrin ọdún tá a wà yìí. Bẹ́ẹ̀ làwọn èèyàn ni wọ́n ń fi ọ̀rọ̀ dárò náà fi ránṣẹ́ sí ọba Ládọjà. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀, ọba Ládọjà nípasẹ̀ agbẹnusọ ẹ̀ ọ̀gbẹ́ni Adéọlá Lọ́kọ̀, ó jẹ́ kó di mọ̀ pé òótọ́ nìròyìn náà o, Tinúadé Ládọjà ìyàwó òun ó ti jáde láyé, tó sì ní àwọn ń gbàdúrà fún un wípé k'Olúwa ọba kó tẹ́ sí afẹ́fẹ́ rere.